Dérayọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè dé? Ibo ló lọ tó? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Owó ni ò tó rònú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tí mọ́mì làwọn abó ṣe máa dá káàkiri tó máa lè ráyè kúrò níbi tán wà. Tó wo bọ́n ṣe ń lépa ẹ̀mí mi. A lè sùn. Ta ni mo ṣẹ̀? Ta ló ń fi kú wá mi kiri? Kí lè ṣe mí?
Wáì tó ṣe ń ṣe bẹ́ẹ̀ rí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìwọ nìkan ló ń ṣẹlẹ̀ sí. Náà sì òun sọ pé wọ́n fi kúlẹ̀ kiri. Ta ló mọ̀ bóyá ìwọ kọ́ làwọn pípù yẹn lè, bóyá èmi gan ni wọ́n lépa ẹ̀ kiri?
Irọ́ ni, instinct mi sọ fún mi pé mi ni. Kí ló ṣe fún yàn tó fẹ́ fi lé ẹ?
Ok, ṣe áńgẹ́lì ló pè mí?
Èmi náà wà. Mi ò mẹ́ni kankan, mi mọ owó tí mo ṣe.
Jọ, ṣé o mọ iye èèyàn tí mo bá ní àwọ̀ ni? Ṣé torí pé mi náà ò tí ì tébù ìṣòro mi kalẹ̀ fún ẹ? Ah, èmi náà ní lọ́wọ́, mo dìsẹ́rù. Ṣé o mọ iye èèyàn tí mò ń bá ṣe business tó jọ dà wá pọ̀? Tá a jọ ní gbọ́n mi sí omi ò tó. Àwọn èèyàn kedere nílùú yìí, èèyàn burúkú ni wọ́n. Tó bá ti rọra bá wọn ní transaction kékeré kan tó ti lead disagreement báyìí, wọ́n máa lépa ẹ̀mí ẹ̀ kiri. So possibility wà wípé mi làwọn people yẹn wà after. Kò ní ìdá tó ti gbé yẹn sọ́kàn. Wọ́n dẹ̀ ń ṣera wọn ni, nítorí wọn lè lé mi bá, wọn lè rí mi mú. Èmi ò dá ọjọ́ kúkúrú, ẹlẹ́mìí gígùn ni mí. Mo dẹ̀ mọ̀ yí pé ẹlẹ́mìí gígùn nìwọ náà, aburú kankan ò ní ṣẹlẹ̀ sí ẹ. Àrígiṣẹ́gi báyìí, orí ara ẹ̀ ló máa fi gbé. Ẹni bá dé eru lé eru tọ̀, ọwọ́ tọ́gẹ̀rẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi nà.